Níbo ni Nàìjíríà kọjú sí báyìí?
Òde Nàìjíríà dà, òde wa dùn.
Nàìjíríà ti ń lọ straight.
We will get there one day. Ó yìí grow ni. Èmi ò tí ì rí pé ó yìí bad jù because àyè jẹ lóòótọ́ wọn, but àròkù ní títì náà.
Nigeria needs a revamping.
Ẹni tó sọ pé Nàìjíríà ní da, ènìyàn ò ní da.
Ìlú wa, ó wà lọ́wọ́ Ọlọ́run, ó wà lọ́wọ́ àwa náà tàbá lè fòótọ́ bára wa ṣe pọ̀.
Asiwaju Bola Ahmed Tinubu is trying, he's doing his best.
Ẹ wo àwọn past presidents tó ti kọ́kọ́ lọ láti Ọbásanjọ́, who has always been the best president till date. Ọbásanjọ́ still remains the best president, followed by Yar'Adua, but Yar'Adua ọ̀pẹ́, but ìjọba ti Tinubu yìí is just like ó dàbí deaf and dumb government tó yẹ pé wọ́n ò fẹ́ listen sí cry àwọn citizens. Àwọn ará wọn nìkan ló listen sí. I don't know if our cry is not reaching there. Ẹ get nǹkan tí mo try láti sọ. We don't know if there is a transmission between the masses and the government. We have seen his democracy as the government for the government, not for the people. Because if his government were for the people, we would have listened to the cry of the people. So ibi tí Nàìjíríà kọjú sí lẹ́nìí, wọ́n kọjú sí ibi tí ó yẹ pé government gan wọ́n rán wa, àwa gan ò rán wọn, everybody ò rán anybody. Ṣe rí lọ́rọ̀ àwọn gbogbo àwọn tó wà níbẹ̀ pátápátá, Peter Obi, Peter Obi of the former PDP, mo mọ, ó yé mi, ṣé Peter Obi of the former PDP, of the former PDP, they are still the same blood, all of them. Clear them. Peter Obi o, Atiku o, Tinubu o, all of them, clear them. Let someone, say, let a neutral person from this generation go vie for presidency and then see, because gbogbo wọn, what they have the same thinking. Tí Peter Obi náà bá débẹ̀, he will do the same thing. How did he do Anambra? How did he leave Anambra? He left Anambra worse than he met it. Look at Anambra today. Wọ́n ṣe sit at home. Tó bá jẹ́ pé ó fi security gidi lẹ̀ síbẹ̀, àbí bí ó try sí ibẹ̀ yẹn, bí ó ṣiṣẹ́ gidi síbẹ̀ yẹn ni, kò ní sí irú àwọn terrorist tó wà ní Anambra lẹ́nu yìí. Look at the whole list, Monday for sit at home, and we are talking about presidency coming from there. If a president comes from the east today, Nigeria will turn to a war state, because even their country, even their states there, they are not able to handle the security aspect of their states. Not to talk of the security aspect of the whole nation. So we fit. We fit. Yes, let someone neutral come in. But you see, Peter Obi is just looking for a way through. He's just looking for a pathway. He's just looking for a pathway. Kò ráyè ní PDP. Wike yẹ̀gbálẹ̀ ń bẹ̀. Ẹ ṣe Wike yẹ̀gbálẹ̀ ní PDP. Ó fò sí Labour Party. Labour Party ló rò pé bí a ó ti fẹ́ rọ́wọ́ mú díẹ̀. Ó rọ́wọ́ mú ní last election without no structure. Ó rọ́wọ́ mú. But even if he becomes president, he will still do the same, because he still the bird. They are all birds of the same feather. They are all coming from the same place. Peter Obi is just looking for a way through. Tó bá ráyè wọlé sí i, ẹ máa rí pé ìwà ẹ̀ máa change. Ó ṣe bí Nollywood actor. Ẹ yà yẹ, ó ṣe bí Nollywood actor, ó ṣe kúkú kúkú. Ẹ jẹ́ kó wọlé, ẹ máa rí, ẹ máa rí. Ẹ wo Tinubu náà. Ẹ wọ́n bá yẹ pariwo pariwo pariwo, Tinubu, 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 Tinubu. He became president. What did he do? Ó kọtí ikún sí everybody. So the same thing tó ṣe náà ni gbogbo wọn máa ṣe. So let a neutral person, like a young president. Look at the president of Burkina Faso. That guy, ah, ẹ wò mẹ́ẹ̀ká sọ̀rọ̀ jù. Ẹ ṣe ẹ, thank you. Orúkọ mi ni Musa Babajide Yusuf.
Okay, my name is Igodi Steadfast, and looking at the whole situation in Nigeria, I feel what we need is God.
What we need is God at this time, because no human being can actually make things work out the way we want it to work out at this time. So we really need God first of all. As for Atiku inviting Peter Obi, running together, well, I don't know. I can't really say anything about that. All I know is if anything you don't have God, or anywhere you cannot find God, things tend not to work out well the way it's supposed to work out. Let's go back to our drawing board and see how to plan properly. With God in our plans, things will work. That is it. Thank you.
Ojú tí mo fi wo Nàìjíríà, let me give Nigeria 60%, 60%. So Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu is trying, he's doing his best. Ó ń ṣe dáadáa, mi ò lè parọ́ fún yín bàbá, but Ọlọ́run á tún máa gbé wọn, á tún máa túnbọ̀ fún wọn lágbára tó máa fi gbé wa débi tá à ń lọ. Bẹ́ẹ̀ ni, kò possible Àtíkù kó wá, ó ju àwọn lọ. Ọlọ́run gbọ́, ó ju àwọn lọ, wọn ò lè lé bàbá yẹn bá, ó ju àwọn lọ. Yusuf Abiodun, ọmọ Yorùbá ni mí, 100.
Well, currently, the way things are happening in Nigeria, it is just by the grace of God we are living. And Nigeria needs a revamping of the entire system because so many sectors have deteriorated. When it comes to Nigerian politics, it's in shambles in the sense that they cannot be trustworthy. Atiku coming out again and want vice president, I don't think it's a good decision because it's not faithful. That's my own take. Going by what has been happening over the years, you can see that they hardly maintain their decisions.
Ah, Akínyẹmí ni orúkọ ti tèmi. Ìbéèrè tẹ́ béèrè yẹn, ìbéèrè tó lágbára ni. Ẹni ibo ni Nàìjíríà kọjú sí báyìí? Kó tó ṣẹlẹ̀ ni pé olórí wa, president wa Tinubu, wọ́n ń gbìyànjú, wọ́n ń try, ṣùgbọ́n oúnjẹ ti ń wálẹ̀ bọ̀, ṣùgbọ́n Ọlọ́run á fún wọn ṣe kán kó túbọ̀ wálẹ̀ sí i, kí oúnjẹ yẹn ó ṣe kókó. Bàtà wà ní primary school láti kọ́ wípé the basic needs of man are food, clothing and shelter. Oúnjẹ yẹn ó ṣe kókó, kán jẹ́ kó bá wa wálẹ̀ sí i. Ọlọ́run á dẹ̀ sì máa fún wọn ṣe. Gbogbo coastal road tó ń fẹ́ ṣe, Ọlọ́run á fún wọn ṣe. Gbogbo owó IMF wa tó bá wa san, a dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run á tún fún wọn ṣe kó tó bá san gbèsè wa tó kù. Ṣùgbọ́n oúnjẹ yẹn ó ṣe pàtàkì, kán bá wa gbé wálẹ̀. Ẹ ṣeun. Ẹ tí Peter Obi tó bá gbà láti ṣe vice president ẹ, àwọn Obidient náà máa padà lẹ́yìn ẹ̀. So ó ṣeé ṣe kí olórí wa Tinubu kó tún padà ní 2027 bẹ́ẹ̀ mi ṣe ń wò, ṣùgbọ́n gẹ́gẹ́ bó ṣe sọ tẹ́lẹ̀, k'Ọlọ́run fún wọn ṣe.
Òkè Agari lórúkọ mi. Nàìjíríà ti ń lọ straight. Ọ̀nà tí Nàìjíríà wà ń sìn, ó wà positive. Mo kàn fẹ́ pé kí wọ́n fún president wa Tinubu, kàn fún láàyè láti implement gbogbo nǹkan tó ní pé òun fẹ́ ṣe, tax reform, àwọn gbogbo nǹkan tó ní pé òun fẹ́ ṣe ní economy, kàn fún láàyè láti ṣe. Nǹkan tí mo fẹ́ kàn ṣe nìyẹn, kàn ní sùúrù fún kó dẹ̀ implement gbogbo nǹkan yẹn. Nàìjíríà dá, Nàìjíríà ó ti ń wá nǹkan tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà ń sìn, nǹkan tí a ti ń retí tẹ́lẹ̀, gbogbo wàhálà tá à ń fèsì ń sìn, gbogbo nǹkan tá a mọ̀ pé ó máa ṣẹlẹ̀, but òun ló dẹ̀ ní agbára láti implement ẹ̀. So now tí a bá lè gba ọ̀nà yìí kọjá díẹ̀ sìn, Nàìjíríà là. Èmi feel pé àwọn yẹn, wọn ò ní direction nǹkan tí wọ́n fẹ́ ṣe fún Nàìjíríà. Nǹkan tí èmi feel nìyẹn, pé tó bá wọn dẹ̀ wọn ní direction, wọn dẹ̀ ní agbára yẹn láti ṣe. Wọ́n kàn fẹ́ agbára ni, kò sí vision. Tó bá ní vision, wọ́n máa sọ fún wa nǹkan kí ni ẹ fẹ́ ṣe fún Nàìjíríà, kí lẹ fẹ́ ṣe fún Nàìjíríà. Àwọn nǹkan tó fẹ́ ṣe fún Nàìjíríà. Ìgbà àwọn Awólọ́wọ̀, Awólọ́wọ̀ ní pé báyìí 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 báyìí, four cardinal points, very simple. Bàbá wa Tinubu, ó ní pé nǹkan tó ń fẹ́ ṣe nìyí, ó dẹ̀ ti ń try láti implement ẹ̀, but wọ́n ń bàjá. Mo feel pé ó máa sọ sí láti implement. Tó bá jẹ́ kó tó bá fún láyè láti ṣe nǹkan tó ní pé òun fẹ́ ṣe, Nàìjíríà dá. Kò sí kò sọ́nà fún wọn torí wọn ní vision, wọn ò dẹ̀ mọ nǹkan tó lè ṣe fún Nàìjíríà, fún ara wọn pàápàá, wọn mọ nǹkan tó lè ṣe, wọ́n kàn fẹ́ agbára ni.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Lukman Anjorin. Bí ìbéèrè tẹ béèrè, kò sí nǹkan tí ó ìburú jù náà because àwọn àti la irú nǹkan tá à ń là kọjá yìí, Ó ní láti wáyé lóòótọ́. Ìnira ló jẹ́, ó jẹ́ nǹkan ẹ̀dùn, ó dùn wá because I expect pé bó ṣe máa rí ni, but thank God I live and everybody wa, but I complain. Ẹ mọ̀, tẹ́ bá wo àwọn orin kan tí àwọn olórin kan ti kọ orin yẹn kọjá ńgbà kan pé lulẹ̀ kọ́lọ́mbà. Ẹ mọ̀, tẹ́ bá wo years wọ́n ti kọrin yẹn, gbogbo àgbà yẹn à ń wò pé nǹkan yìí lè ń gbà yẹn, but nísìnyí, ẹ mọ̀, ìyẹn ló wá ṣẹlẹ̀ nísìnyí. Nígbà yẹn wọ́n kọrin yẹn tí gbogbo ò believe àmẹ́wàá kí là gbogbo nǹkan lọ létòlétò bọ̀ kí ìlú ba lè dá náà ni a gbọ́ pé president wa ó ti sọ, aṣáájú ó ti sọ àwọn debt that he hold for a long táwọn ìjọba kan ti ṣe tán lè fulfil ẹ̀, but he came and make it like what we heard o, a kà nínú paper, a rí online o. But kí la dẹ̀ tún fẹ́ ṣe àlè para wa náà? Nàìjíríà yìí grow náà ni, we will get there one day. Ó yìí grow ni. Èmi ò tí ì rí pé ó yìí bad jù because àyè jẹ lóòótọ́ wọn, but àròkù ní títì náà. Tẹ bá gbà tí Àtìkù ti ń contest yìí sí, tó bá yẹ pé bóyá ó ní negative motion against this country, ẹ wo time tó ti ń contest. Aṣáájú débẹ̀ for one time, ó make ẹ bí ní àti rí nǹkan tó ṣe lẹ́kọ̀ọ́ gbà yẹn ẹ tí májì yẹn tó bá wọ tó bá lè, ó depend on them because nǹkan tó ń ṣe àwọn èèyàn tó ń fi ń wò ni pé ìlú le tó yẹ yín, ara nílùú believing wọn ni pé táwọn bá rí ìjọba míì tó bá wá bí ẹnu kan dìbò fẹ́ lómi tó possible. Ṣé tóbi bá tó bá pọ̀ bí ló wà ń bẹ̀, ṣó lè make ẹ̀? Nǹkan tí máa ń face, ẹ máa wo èpè àwọn kan máa ti bọ́ òfin against Tinubu bó máa kú. Ọlọ́run fẹ́ lò fún wa ni. We will get there. Kí ni Tinubu tí kí ló nídìí tó nídìí owó ẹ̀? Kò nídìí owó mi. It's already okay. Ṣe mọ̀ pé bóyá ó fẹ́ mọ̀mọ́ fìyà jẹ wá? He can be there to suffer us. Nǹkan tó bá ń gọ́ọ̀mẹ̀ntì ó yàtọ̀ sí nǹkan tó rí. Nǹkan tó lérò kan ló bá, nǹkan tó lérò kan ló bá ń gọ́ọ̀mẹ̀ntì. Kò kàn jẹ́ máa sọ ni tó gbàgbé other party ló ti gbàjọba yẹn ni àṣírí àti tú, but the same APC ló wà ń bẹ̀, òun náà APC, so wọn fẹ́ tújẹ ara wọn. I'm APC man to the core. Mi wà bias, ẹ ti understand? I'm not biased, but nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ kọ́ jẹ́ ká bọ́ sí pápá náà. Tọ́lọ́mọba ní ìwà ó máa ó dìbò adé bẹ́ẹ̀ ni. Kò ṣàgbára ẹ, kò ṣàgbára mi. Tó wáyé pé Àtìkù gangan ló get ticket being a president, kò lè ṣe nǹkan tí aṣáájú ṣe for now. Tó wáyé pé Òbí, ọpọlọ wo ló ní? What are we talking about? Ẹ wo gba, ẹ wo agbọ́gbọ́ gbà tó rule abẹ́ Anambra náà, kí ni tú tó pa ẹ̀gbọ́n ó dé àní God so fẹ́ let him come up. Kò májì wọn tó bá lè work ni, because how can you a contest for president ẹnìkan tó bá jẹ́ ọdún kwa? So wọ́n ridicule ẹnìyẹn now. They ridicule you, ìwọ tó contest as a president, wọ́n ní kó a ṣe fáìsì ẹnìkan torí kíni kẹ́ bá lè win. Let's Àtíkù dín nǹkan tó ní tó ń wá kéèyàn contest. How many times of tó ti ń contest for presidency? Ó bọ́ sí APC, ó bọ́ sí PDP, ó bọ́ sí PDP, tó bá yẹ sàn lóun lọ sí Labour. So let it come up, we are ready for them.
Well, bí mi ṣe rí ọ̀rọ̀ yẹn, ó ní bó ṣe jẹ́, but at the same time, nǹkan tó dá fún ìlú Nàìjíríà la fẹ́. A fẹ́ mọ̀ bóyá Ìgbò àbí Yorùbá àbí Hausa. Àtíkù Obidient, tó bá jẹ́ pé nǹkan tí Ọlọ́run fẹ́ fún ìlú yìí, ó dà bẹ́ẹ̀ náà, ó dà. Mo ní pé nítorí pé Obidient ní Ìgbò, Àtíkù Hausa, kò matter. Ẹni tí Ọlọ́run fẹ́ ń bẹ́ẹ̀, ẹni tí Ọlọ́run fi síbẹ̀, jẹ́ kó wà ń bẹ́ẹ̀ náà ni. Nǹkan tí mo sọ nìyẹn, kò jù yẹn lọ. Ó ti ń da, mo ní purọ́, ó ti ń da. Bó ṣe ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ kò kí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mọ́. Ó sì ń ṣẹlẹ̀ o, bó tó ti ṣe kínní, ó ti wálẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni. Ẹni tó sọ pé Nàìjíríà ní da, ẹnìyàn ò ní da. Èmi believe pé Nàìjíríà máa tún da. Ẹ lọ wo Amẹ́ríkà, Amẹ́ríkà ti bára wọn jà, Britain ti bára wọn jà. Ẹ tó bá lọ sí Europe, Christian Church àti Catholic Church àti Protestant, wọ́n ti bára wọn ti gbé ìbọn, wọ́n ti bára wọn jà. Ah, Christian ní ìlú yìí, wọ́n ti bára wọn jà. So mo believe pé, mo gbà pé ìlú yìí ó máa ṣì dáa.
In fact, ẹ jẹ́ n sọ òótọ́ ọ̀rọ̀, Nigeria is going to be a global leader. Nigeria ó máa jẹ́ country tó máa fẹ́ sọ̀rọ̀, wọ́n máa pè ní Nigeria, àwọn tó wà níjọba Nigeria kó wá sọ̀rọ̀. Orúkọ mi Tochukwu Uzor, ọmọ Ìgbò lèmi.
Èmi ni Chief Olùdayọ̀ Kútì, the Atóta Akérògùn Fòdèrẹ́mọ náà. Ó ń béèrè question kan lọ́wọ́ mi pé bó ni Nàìjíríà dé. Òde Nàìjíríà dà, òde wa dùn, ó kù àwọn aṣojú àtàwọn alábòójútó tó máa bá wa tún òde Nàìjíríà ṣe. Kò síbi tí ò sí rọ́, kò dẹ̀ síbi tí ò sóòótọ́, but a ò tí ì rí ẹni tó máa bá wa ṣe. Ó tán. Kò sí ẹni tí ó mọ ọ̀la. Ojú tá a fi wò ó ní pé kálukú ló ń sáré bí iyọ̀ ṣe máa dùn ọbẹ̀ òun. So ìyẹn ò jẹ́ ká lè predict wípé ẹnìkan ni ó da, ẹnìkan ni ò da. Bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Ní 65, 67 tí Biafra máa bẹ̀rẹ̀, òótọ́ yìí náà lájọ ń wá, but wọ́n ti sọ pé every politicians kò ń ṣe gbogbo a lè rely lé gbogbo wọn because it's a dirty game. So dirty game yẹn, he means a lot. So tá a bá ní waste time ara wa, a ò ní ìdí àti máa béèrè lọ́wọ́ ẹnìkan pé kí ló máa ṣe, kí ló máa ṣe, ju pé ká gbà fọlọ́hun. Ẹni tó bá máa ṣe, kọ́lọ́n bá wa gbé débẹ̀. Nígbà tí bàbá Awólọ́wọ̀ lòun máa ṣe ń jọ́ sí, wọ́n ṣà criticize ẹ̀. Bàbá àbí bàbá Awólọ́wọ̀ lọ tiẹ̀, ẹ̀yìn ìgbà tó kú náà wọ́n á sọ pé èèyàn rere, èèyàn rere. Wẹ́n ṣe lẹ́yìn ìgbà tí yóò ti kú sílẹ̀ lọ́yẹ̀ má de èèyàn rere, nígbà tí ó yẹ kí wọ́n ti finú konú àwọn tó lọ gba kọ́ gbárùkù tira wọn, kọ́mẹ́ntó lóòótọ́, kọ́mẹ́ntó lè ṣe é, wọn ò ṣe yẹn. Òun náà là ń bá, òun náà là gbogbo à ń bá ń lọ yìí láti 65 sí 67, kí ogun Biafra tó tán ní 70. Ó mọ iye ọmọ tàdé tí bí àwa tájọ́ ọmọdé ńgbà yẹn, wọ́n mọ̀ kó àti dàgbà. Ní 69 yẹn, mo wà ní Austin School, Yaba. So primary kí ni mo wà? Mo wà primary one or primary two. Look at me now, I'm 60 plus. Iṣẹ́ wo ni mo lè ṣe ń sìn? Eré wo ni mo fẹ́ sá? Still náà, Nàìjíríà yìí máa da náà ni. Ńgbà yẹn, èlò là ń ra mọ́tò, èlò là ń rọ̀kadà? Even òró ni wọ́n already gọ̀kadà. Tó bá rọ̀kadà lọ́lé, wọn máa níṣẹ́ kan tó fẹ́ pa ìlú lọ́ra ni. Òun ló dé nsìn. Ọ̀kadà is now 1 million plus, which is tí mọ́tò tiẹ̀ ṣe é súnmọ́ àfẹnutọ́lọ́ ń bá kẹ́. So ọwọ́ ìlú wa, ó wà lọ́wọ́ Ọlọ́run, ó wà lọ́wọ́ àwa náà tàbá lè fòótọ́ bára wa ṣe pọ̀. Àwọn politician wa ò ṣe é predict. Gbogbo wọn ni ọ̀rọ̀ yẹn bá wí. Ìdí tó yẹ bá gbogbo wọn wí ni wípé àwọn ò fẹ́ fààyè lẹ̀ fún innocent kó débẹ̀. Tẹ́nìkan bá ṣe gómìnà, á lóun tún lọ sí senate. Tẹ́nìkan bá kúrò ní senate, á lóun tún lọ sí minister. Ṣẹ́yìn nìkan ló ní Nàìjíríà ni? Àwọn ọmọye millions of population tó wà Nàìjíríà, ṣé ẹ̀yin bíi three something yẹn ló ní Nàìjíríà? Nígbà tí wọ́n bá kúrò lórí senate lẹ́ni, tó di lọ́la, tó di kó o máa contest sí gómìnà, àwọn tó kù kọ ṣáwọn yẹn ò lé experience? But a ò lè bára wa sọ ju pé kálukú ń ṣe èyí tó bá fẹ́. Tó bá gbà lè bára wa sọ pé àwọn tí ò tiẹ̀ tí ì ṣe rárá, ẹ jẹ́ kóun náà lọ try experience wọn, àbá tí mo bí tá à ń lọ. Nígbà tó ṣe mínísítà fún bí ọdún 8, tó kúrò mẹ́, tó tún fẹ́ lọ ṣe gọ́vnà, báwo la yẹ experience wo ló fẹ́ lò? Experience wo yìí ń bá bọ̀ náà lè mọ̀ máa bá lọ. So báwo lè ẹni tí ò tí ì ṣe rárá, báwo la yẹ fẹ́ mọ ibi tó gbọ́n dé?
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.